Ẹ ǹlẹ́ ńlẹ́ alára èjì ọ̀sá ọmọ amúrinkàndọ́gba agogo. Mo kí gbogbo yín lé ajérò ọmọ ògbójúkọ̀rọ̀ jàjálẹ̀, gbogbo wárangó àga àmọ̀tá èdè, gbogbo ọlọ́jà mẹ́rẹ̀ẹ̀rìndínlógún. Ẹ ǹlẹ́ o, ẹ̀yin baálé baálé, baálẹ̀ baálẹ̀. Mo kí gbogbo oníjòyè níjòyè, gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú pátá, gbogbo ọmọ káàárọ̀ òjíire bí nílé lóko lódò lẹ́yìn odi. Ẹ̀túnkù dédé àkókò yìí. Ẹyẹ méjì kì í jàsá, ọmọ yín náà ni, ọ̀rẹ́ yín náà ni, olólùfẹ́ yín náà ni, àyànfẹ́ yín náà ni, àkàndọ̀rọ̀ Awíkonko. Màmá sọ ọ̀rọ̀ mi sì ni ń pé iṣẹ́ tá a rán kọ́ lọ́kọ́ ń ṣe nínú oko, àdánìkàn ní yàbàrá jukọ̀ ẹ̀bá ọ̀nà, owó àná gbọ́dọ̀ sú ní iná, ìfọ̀rọ̀làgbọ̀ gbọ́dọ̀ sú àgbà tí yóò tòlú. Bòjí ńlá ò ríbi sáré fóòrùn o. Ọlọ́run ló fi wá sí àyànmọ́pin fúnra wa. Kò síbi tẹ́ fẹ́ sá lọ fún mi, kò síbi tí mo fẹ́ sá lọ fún yín. Àjọ lulẹ̀ pẹ́pẹ́pẹ́, àjọ lulẹ̀ gbógbógbó, àjọ pẹ́, àjọ dàgbàdògbò ni láṣẹ Òdùmarè. Àkàndá, kò sí nǹkan tá a fẹ́ ṣe, kò sí nǹkan tá a ń sọ. Ìgbókìlẹ̀ káàárọ̀ òjíire bí kò lè wà lálàáfíà. Láti ibẹ̀ náà, bá a bá jà kì í rẹ́, ẹ̀já bára wa sòótọ́ ọ̀rọ̀. Fọ́nrán kan ló tẹ̀ mí lọ́wọ́, àwọn tó fi sọwọ́ sí mi, ẹ̀já pọ̀ ọmọ Ọ̀yọ́ ni wọ́n. Bí kì í bá sọmọ Ọ̀yọ́, eré gele ló ń tọ̀ ń ṣe. Ìdí ni pé ẹni tá a mọ̀ yẹ́ ẹ̀ tá a mọ̀ bá bẹ́ agarada o. Àti pàápàá gbogbo èèyàn kọ́ lèèyàn lè pìlẹ́jọ́ ọjà, pìlẹ́jọ́ ọjà ọ̀rọ̀. Òkun fẹ́ òkun ọ̀fẹ́ ojú olókun rèé. Ìdí ni pé ìmọ̀ lágbájá ń lu ni, ó lè débẹ̀ kọ́ má lè dààmú o. Ń bu ni, ń sọ̀rọ̀ sí ni, bọ́ ọ bá débẹ̀ títí ẹ bá bo tiẹ̀ mọ́lẹ̀ ńkọ́. Ẹ̀dá kan ò gbọ́dọ̀ sọ wípé òun ò mú ẹ̀dá ẹgbẹ́ ẹ̀. Ọlọ́run nìkan ló lè mú gbogbo wa. Ẹ wá rí i, mo ti máa ń sọ tipẹ́ pé ẹni ó jáde tó lóun ẹ̀ tó jẹ̀ ìyá òun lówó lọ, yóò ṣe kòńgẹ́ ẹni bàbá rẹ̀ jẹ lówó. Ní ọba di sẹ̀mí ní sukọ́ kí n sẹ̀ ó lé wùrà. Nbí wọ́n fẹ́ lọ sí ẹni tó jẹ̀ ìyá rẹ̀ lówó ń lọ, àwa náà rèé sin bàbá rẹ̀ lówó ọjà tó rà tí ò tí ì sanwó, ọjà àràdosù tó rà tó dá parí oṣù, oṣù ti parí, owó ńkọ́? Ẹ̀yin ọmọ ìyá onígbèsè, ọmọ bàbá onígbèsè. Yorùbá láàkì fi gbèsè sọ́run àṣẹ̀sọ́. Àwọn ọ̀jọ̀gbọ́n sì tó ní bàbá jẹ gbèsè kéèyàn ó tó lè soríire. Yọ pẹ́ o, ọ̀mẹ́kún sun ọ̀mẹ́rìnrín kó tó dáa fún yàn ń tọ́ gbìyànjú. Kí ni fọ́nrán ọ̀hún? Kí ni bẹ́ńbẹ́? Kábíyèsí ní bẹ́ńbẹ́, Ọọ̀ni tilé Ifẹ̀, His Imperial Majesty Ọba Adéyẹyè Babátúndé Àkàndé Ẹniìtàn Ògúnwùsì, ńbi tọ́ọ̀ni ti ń kọrin. Wọ́n ti pín káàkiri lórí social media. Oríṣiríṣi àwọn èèyàn ló ti send ẹ̀ sí mi tán kọ síbẹ̀ ní "A singing king, a dancing governor, Ọ̀ṣun people are so lucky." Àwọn kan kọ pé "Ọ̀ṣun people are so blessed." Oríṣiríṣi àwọn èèyàn sáà ń send ẹ̀ sí mi lérògbà àti ète wípé àwọn fẹ́ fi mí ṣe yẹ̀yẹ́, fi mí ṣe lẹ́yà, ah nbí ọba yín rèé. Well, like I said, gbogbo ọ̀rọ̀ ló lésì, àfẹ̀yí téèyàn bá fẹ́ fèsì sí, ṣùgbọ́n eléyìí tí ń bẹ ńlẹ̀, èsì rẹ̀ ń bẹ ńlẹ̀. Kí lèsì rẹ̀ tí ń bẹ ńlẹ̀ ni wípé ẹni inú ẹ̀ bá dùn ní máa ń jó, ní máa ń kọrin o. Ẹni ìbànújẹ́ bá ń bẹ lójú ẹ̀ ní máa ń lejú koko. Yorùbá ní ìdùnnú kì í mú ní doríkodò, ẹkún ọ̀tán mẹ́rin. Kò sẹ́dà tí ó máa sunkún tí ó tún máa rẹ́rìn, kò sẹ́dà tí ó máa rẹ́rìn tí ó tún lejú kokoko.
Mo wá ní tiwa dáa, ó pé wá. We can be proud of our king, His Imperial Majesty, Imperial Majesty Olórí Aládé. We can be proud of our governor. Ṣẹ̀kẹ̀rẹ̀ ròde ìbànújẹ́ tí jó tayọ̀ ní sède. Ìbànújẹ́ ò sí fẹ́ ni eyín ẹ̀ táta o, bí ń sunkún ẹ̀rín lẹ́sẹ̀ bí ń rín. Ìbànújẹ́ ò sí fátiro tí wọ́n lọ sọ fún pọ́mọ rẹ̀ kú, bí bá ń rìn bọ́ ijó lẹ́sẹ̀ bí ń jó, ẹ̀ ní mọ̀ pé bọ́lá ọba ṣe dá ni. Ọba Adéyẹyè ní Ògúnwùsì. Mo wò wọ́n dáadáa wípé àkàndá Elédùmarè ni. He can never change from some things. He is always happy. That is natural thing. Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì will always be happy. Kò sí ìbànújẹ́ fún kábíyèsí. Bákan náà ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀ bá máa ta kìsìkẹ́ máa forí gúnlẹ̀ kọ́ mọ́ gbórin ni. Bó bá gbórin yóò máa jó. Bó bá sọ pé ah, mo ní gómìnà ó ṣe máa jó kalẹ̀, àwọn èèyàn sọ pé dúpẹ́ tiẹ̀ o. Èèyàn tínú ẹ̀ bá dùn ní jó. Pẹ̀lú bí gómìnà wa ṣe níkùn ni wọ́n máa fi ijó tí gómìnà wa ń jó, mi ò lè jó dákan ẹ̀. Later gbogbo wa bẹ̀rẹ̀ sí ní fẹ́ràn ẹ̀ pé bọ́lọ̀ ń ṣe dá ilé yìí ni, kò pretend, kò no. Àfi kí gómìnà mi ọmọ rí jó mi ò fi ní jó. Kò túmọ̀ sí pé kò ṣiṣẹ́ ìlú, ìyẹn ló matter. Mo wá ní àwọn tí ń sọ̀rọ̀ yìí, wọn aláìmọ̀kan ni wọ́n. And let me give you this, wípé ǹjẹ́ ló tiẹ̀ mọ̀ wípé Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì is a good composer? Kábíyèsí ń compose orin láwọn orin ìbílẹ̀ gan gidi, ọ̀pọ̀ orin tí wọ́n ń lò lọ́dún ọlọ́jọ́, ọ̀pọ̀ orin tí wọ́n ń lò níbi àwọn ayẹyẹ ìṣẹ̀ǹbáyé lè fẹ̀. Èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko láǹfààní àti sọ fún ọ pé His Imperial Majesty Ọba Adéyẹyè Babátúndé Àkàndé Ẹnìtàn Ògúnwùsì ní compose ẹ̀. So truly we have a singing ọba, we have a singing king, a happy king, a jovial king, a responsible king, an accommodating king, a peaceful-minded king. Ọba ìlú kan tó ẹ̀sẹ̀ gbadé, rírí tẹ bá rójú ẹ̀ gan-an, ẹ máa wò ó pé ah, kí ló dé tẹ́ni ọ̀ lọ sí iṣẹ́ ológun? Iṣẹ́ ológun ló fì tí wọ́n jù. Gómìnà Ṣèyí Mákindé ń jò lẹ́rẹ́rìn lẹ́nu ẹ̀. Aṣọ ọ̀nà ní fìyẹ́ gbọ́pọ̀ o, ẹ̀ ń sọ̀kò sórí òrùlé fẹ́ gbọ́ tẹnu nílẹ̀ ni. So ẹjẹ́ àjìjà tán tá à ń jà jẹ́jẹ́, anything tó bá wù ilẹ̀ lè ṣe o, ṣùgbọ́n èmi mọ̀ wípé èsì gbogbo ẹ̀ ló wà. Ntí ó bá wù mí láti sọ ń pa rẹ̀, mi ò ní sọ, ṣùgbọ́n torí pé àwọn èèyàn yẹn mo mọ̀ pọ́n fẹ́ fi mí ṣe ẹ̀yẹ, wọ́n fẹ́ fira wọn ṣe ẹ̀yẹ láì ṣe mi. Mi rí ibi tí kábíyèsí odidi ọba àlù ti ń kanjú korí. It will be very very hard to see his smiling face. Very very difficult indeed. Láì ṣe tyranny. So mo kí àwọn èèyàn lu kábíyèsí ọ̀hún pé wọ́n kú oríire o, wọ́n ò rí gèsè o, Ọlọ́run bá wọn ṣe o. So ẹ ń bá gbọ́n kó fi Ọọ̀ni tílé Ifẹ̀ lẹ̀ jẹ́jẹ́, ẹ ń bá fẹ́ tanná wọ́rọ̀ kó go ahead. Well, bí ó ti mọ ní ọmọ ọkọ ìyàwó sì lọ dé, ẹ jẹ́ n gbà ṣẹ́jú kan nínú ìṣẹ́jú yín. Ẹ jẹ́ àkọ́kọ́ wo fídíò yẹn. Òun là á mọ́ fàfà ìdígi là á bà. Ẹ jẹ́ àkọ́kọ́ wo fídíò yẹn. God bless you.
To the left, to the right, to the left, to the right, to the left, to the right, to the left, to the right.
Always smiling. Ẹni tí bá ń le ojú tí ń ronú kò dúró sẹ́gbẹ̀ẹ́ wọn.
Oh yeah,
When you are happy, ẹni tí inú ẹ̀ Ẹyẹ ni ìbàjá.
A ó fi Fọba rere.
Kábíyèsí o, olórí aládé, ìgbìnrin bí àtẹ àkùn ayíkítí ogun ètírì ogun onítòkè làrè lágbèfẹ̀ níjà òrìnkílẹ̀ omi tìtì kílẹ̀ ọ̀rọ̀ kẹ́kẹ́. Kábíyèsí ní jẹ́ bẹ́ẹ̀.
Lẹ́ẹ̀kan sí
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀ á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi, á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa steve, Ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Àkàndọ̀rọ̀ Awikonko ló kọ́ mi. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV ní méjèèjì. My lovely brother, gbéwúrẹ́ yín bá wọlé alágídí, ẹnu ọ̀nà ni ẹ ti padà lẹ́yìn ẹ o. Kí yàtọ̀ yẹ kó jẹ ewúrẹ́ as in kọ́mọ́ padà wá sọlẹ̀ sọ́rùn ẹ̀ ni. Dẹ́dẹ́ mìíràn àwọn ègùn ló sọ bẹ́ẹ̀ tó pa lówe. Ó tẹ́ ìrọ̀rùn kó gbà fún mi, bí ó tẹ́ ìrọ̀rùn kó má gbà fún ẹ̀wọ̀ ró mọ̀. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹjá sọ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi o, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Èdè àti àṣà káàárọ̀ òjìrì ò ní wọmi, orílẹ̀-èdè káàárọ̀ òjìrì ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Àjùwàṣe o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 8053270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +1 704 891 2729. Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.